A kí wa kú àṣálẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí ní alẹ́ yìí. A dúpẹ́ fún Ọlọ́run tó tún fún wa láǹfààní láti wà pẹ̀lú wa ní orí ètò tá a pè ní Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Àdúrà wa ní wípé ètò wa láṣálẹ́ yìí yóò jẹ́ ìbùkún fún ẹnìkọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Stadium Area ní Ògbómọ̀ṣọ́. Inú wo dùn tẹ́ bá láǹfààní lákòókò kankan nígbàkúgbà tẹ́ bá wà lÓgbómọ̀ṣọ́, ẹ lè bẹ̀ wá wò níjọ wa, ẹ lè pe nọ́mbà wa nígbàkúgbà tẹ́ bá wà lÓgbómọ̀ṣọ́. Inú wo dùn láti rí yín. Ẹ pe nọ́mbà wa 08162081344, 08162081344. Ẹ lè ṣe WhatsApp sí orí nọ́mbà náà nígbàkúgbà. Inú wo dùn láti rí yín pé àwọn tó ń wò wá lé orí móhùnmáwòrán wọn láǹfààní àtúntì bẹ ìjọ wa wò. Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Láṣálẹ́ yìí, mo fẹ́ ká gbé nǹkan kan yẹ̀wò tó jẹ́ pé ó ń jà rìnrìn, tó sì ṣe pàtàkì fún ìgbàgbọ́ wa, tó sì tún ṣe pàtàkì fún ìgbé ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Òun náà ni tí mo pe àkórí rẹ̀ ní kí ni ìdí tá a ṣe ń gbàdúrà, kí ni ìdí tá a ṣe nílò láti gbàdúrà. Níta lónìí, mo tiẹ̀ wo àwòrán kan lórí ẹ̀rọ ayélujára tí wọ́n pè ní Facebook, tí ọmọdébìnrin kan tó fi ń sọ wípé kò nílò kéèyàn gbàdúrà, pé ìdí téèyàn ṣe máa ń gbàdúrà òun ni pé láti rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Òun sì rí pé kò sí Ọlọ́run kankan tí ó dáyàn lóhùn ẹ̀bẹ̀ àdúrà rẹ̀, torí pé iṣẹ́ apá èèyàn òun ni yóò dá àdúrà fúnra rẹ̀. Èèyàn ò nílò láti ṣẹ̀mọ́ gbàdúrà sí Ọlọ́run kankan. Òun rí pé àwọn olówó wọn è pọ̀ nílé ìsìn láti mọ sọ pé àwọn lọ ń gbàdúrà, torí pé iṣẹ́ apá wọn òun ni ó máa ń dá wọn lóhùn. Ṣùgbọ́n àwọn tálíkà náà ni wọ́n máa ń pọ̀, torí pé iṣẹ́ apá wọn kò dá wọn lójú, pé kí wọ́n fi àdúrà lẹ̀, kí wọ́n tẹra mọ́ iṣẹ́ apá wọn, pé ìyẹn ni yóò fún wọn ní ọjọ́ ọ̀la tó dára, ni ó sì fún wọn ní ìdáhùn sí àdúrà wọn. Ṣùgbọ́n mo fẹ́ ká wọnú ọ̀rọ̀ Ọlọ́run láṣálẹ́ yìí wípé ǹjẹ́ ìdí láti gbàdúrà, ǹjẹ́ nítorí tá a fẹ́ rí gbà nìkan ni? Ǹjẹ́ à ń gbàdúrà nítorí pé ká lè lówó? Ǹjẹ́ à ń gbàdúrà nítorí pé ká lè ní mọ́tò? Ǹjẹ́ à ń gbàdúrà nítorí pé ká lè ní ọmọ nìkan ni? Ǹjẹ́ ìdí tádúrà fi wà nìyẹn? Torí tó bá jẹ́ pé ìtorí nǹkan ìdí tádúrà ṣe wà nù, a lè rí àwọn nǹkan yìí ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí míì. Èèyàn lè rí mọ́tò rà lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí tí è ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Èèyàn lè lọ́mọ lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí tí è ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Èèyàn lè lówó lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí tí è ṣe látọ̀dọ̀ Ọlọ́run. So tó bá jẹ́ pé torí ìntàfẹ́rígbà la ṣe ń gbàdúrà, a jẹ́ wípé a lè wọ́nà míì sí, a lè sọ pé iṣẹ́ apá mi, a tẹ̀lé dọ́gbọ́n sí nípa ọ̀nà míì. Ṣùgbọ́n ìjáde míì wà tá a fi nílò láti gbàdúrà. Òun mo fẹ́ ká gbé yẹ̀wò lálẹ́ yìí nígbà tá a wo ìwé Matthew orí 6 ẹsẹ̀ 9 sí 13. Ìwé Matthew orí 6 ẹsẹ̀ 9 sí 13. Bíbélì sọ pé nítorí náà báyìí ni ẹ̀yin máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ẹsẹ̀ 10, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ẹsẹ̀ 12, dárí gbèsè wa jì wá bí àwa ti ń dárí jìn àwọn onígbèsè wa. Ẹsẹ̀ 13, má sì fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀ láṣálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. Adúpẹ́ pé yín ni Ọlọ́run, adúpẹ́ pé ìyípadà, adúpẹ́ fún pé ẹ tún jẹ́ kí a lè tún gbọ́ ìwàásù ti alẹ́ yìí, láti tún ti wo ìwàásù ti alẹ́ yìí. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A gbàdúrà pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ bá a ṣe ń wàásù ọ̀rọ̀ yín, kẹ́ ẹ jẹ́ kó lè jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé fún tẹ̀sán tẹ̀ ti ṣe ní orúkọ Jésù Olúwa wa, àmín. Mo ń sọ níbẹ̀rẹ̀ pé ǹjẹ́ ìdí wà fún wa láti gbàdúrà?
Ǹjẹ́ a nílò láti ẹ̀ ti ké pe Ọlọ́run? Tó bá jẹ́ pé iṣẹ́ apá wa, agbára wa ó lè mú nǹkan mí nǹkan ṣẹ, ǹjẹ́ a nílò láti ṣẹ̀ mọ́ tún wá sọ pé mò ń gbàdúrà lójoojúmọ́? Á tiẹ̀ bèèrè lọ́wọ́ ara wa gan, kí ni Ọlọ́run fẹ́ tó fi ní pé ká mọ gbàdúrà lójoojúmọ́, tó fi ní ká mọ gbàdúrà láì sinmi? Kí nìdí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀? Ǹjẹ́ àdúrà nílò nígbà tó bá jẹ́ pé gbogbo nǹkan ń lọ déédéé? Ǹjẹ́ àdúrà nílò bí nǹkan ò tiẹ̀ lọ déédéé gan? Ǹjẹ́ olówó tí ọmọbìnrin ń sọ̀rọ̀ ń pa rẹ̀ pé téèyàn bá ti lówó, ǹjẹ́ ìyẹn túmọ̀ sí pé kò nílò àti gbàdúrà mọ́? Torí lọ́pọ̀lọpọ̀ ọgbà a máa ń fi àdúrà wé pé ihun tí mo fẹ́ rí gbà lọ́dọ̀ Ọlọ́run òun ló jẹ́ kí n gbàdúrà. Ṣùgbọ́n láṣálẹ́ yìí, mo fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run bí tí Bíbélì ṣe ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run nípa àdúrà, tá a fi mọ̀ wípé àdúrà ò ṣe nípa tá a fẹ́ rí gbà nìkan, ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí Ọlọ́run ṣàlàyé nínú àgbọn Bíbélì tá a fẹ́ wò lálẹ́ yìí. Kí sì ni àwọn tá Ọlọ́run ṣàlàyé? Bíbélì fi yé wa wípé àdúrà gbígbà ó túmọ̀ sí wípé mò ń mọ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe jẹ́. Prayer is recognizing God as who he is. Mò ń fi Ọlọ́run sí ipò tó yẹ, ipò tó yẹ kó wà, bó ṣe jẹ́ sí mi. Ẹ wá béèrè pé báwo lọ́lọ́run ṣe jẹ́ sí mi. Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn yẹn, ẹ wo Bíbélì sọ ní ẹsẹ̀ ìkẹsàn. Ó ní nítorí náà báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà, Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Mo sọ níbẹ̀rẹ̀, mo ní pé àdúrà túmọ̀ sí pé mo ń fi Ọlọ́run sí ipò tó wà àbí bó ṣe jẹ́, ẹni tí ó jẹ́, ẹni tó tọ́, bọ́lọ́run ṣe yẹ kó jẹ́ gan, ipò tó yẹ kọ́lọ́run wà gan. Ẹ wá béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe yẹ kí n, báwo ni ipò wo lọ́lọ́run wà, báwo ló ṣe yẹ kí n rí Ọlọ́run nígbà tí n bá ń gbàdúrà? Ẹ mọ tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Ó ní pé mo fi Ọlọ́run sí ipò bàbá. Prayer is recognizing God as who he is. And who is God? He is our Father in heaven. Táwa lọ́lọ́run? Ọlọ́run jẹ́ bàbá wa ní kíni? Ní ọ̀run. Ẹ wo Bíbélì sọ ní ẹsẹ̀ kẹsàn-án yẹn. Ó ní nítorí náà báyìí ni kẹ́yìn máa gbàdúrà, bàbá wa tí ń bẹ ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní kíni? Ọ̀run. Èyí tó ń jẹ́ kó káyé wa nìyí, tó bá jẹ́ wọ́n ti jẹ́ onígbàgbọ́, tó ti mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, tó ti di ọmọ Ọlọ́run, ó ń sọ wípé o ò lè kúrò ní ilé lọ́jọ́ kan kó o má fẹ́ wo bàbá rẹ, kó o má sọ pé bàbá mo kí yín o, ẹ káàárọ̀ o, ṣàlàáfíà ni bàbá mi o. Ẹ tiẹ̀ wò ó, téèyàn bá ní ọmọ, tí ọmọ èèyàn ń jí láàárọ̀ tó ń kúrò ńlé, tó ń lọ tó ń bọ̀, tí ò kọbi ara sí yín, báwo lẹ ṣe rò pé yóò rí? Báwo lẹ ṣe rò pé inú yóò dùn gẹ́gẹ́ bí òbí? Báwo lẹ ṣe rò pé inú yóò dùn gẹ́gẹ́ bí bàbá àbí ìyá kí ọmọ yìí kó jáde nílé kó tiẹ̀ mọ́ bìkítà, àbí kó jẹ́ pé ìdí tó fi máa ń kí yín ni pé tó bá wò ó pé ìgbà tẹ̀ tí ní tẹ́ fún mi, kí ni mo fẹ́ mọ bá yín sọ̀rọ̀ fún? Ẹ kìí ṣe bàbá, irú bàbá wo lẹ́yìn ẹ kú wúlò, torí ìdí tẹ́ fi jẹ́ bàbá òní, torí tí mò ń gbà lọ́wọ́ yín, ṣẹ́nu yóò dùn? Tí ọmọ yín bá ń wò ó pé torí tó ń gbà lọ́wọ́ yín ló ń ṣe ń kí yín, àbí ló ń ṣe ń dọ̀bálẹ̀ láàárọ̀, ló ń ṣe ṣe mọ̀mọ́ mi mo kúnlẹ̀ o, ìtorí pé tí mò ń gbà lọ́wọ́ yín ló jẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ o. Rárá, Ọlọ́run ò bẹ̀rẹ̀ pé tẹ bá ti fẹ́ gbàdúrà, pé tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ìtorí tẹ fẹ́ gbà nìkan ni. Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé à ń gbàdúrà nítorí pé a nílò láti bá bàbá wa sọ̀rọ̀ tí ń bẹ ní ọ̀run. Ìyẹn túmọ̀ sí pé àdúrà túmọ̀ sí pé nígbà tí n bá fẹ́ gbàdúrà, tí mo fẹ́ kúrò nílé mi láàárọ̀, àbí mo wà ń lé ní tó wù kí n fẹ́ ṣe, mo kọ́kọ́ fi ọ̀wọ̀ fún ẹ tó tọ́. Ta ni bàbá mi tí ń bẹ ní ọ̀run? Àdúrà gbígbà túmọ̀ sí pé mo rí ẹni tí Ọlọ́run bó ṣe yẹ kí n rí. Báwo ni ó jẹ́ bàbá wa? Torí kò sẹ́ni tó fẹ́ kúrò lábẹ́ bàbá rẹ̀ láì sọ̀rọ̀, láì ṣe pé ó kí bàbá rẹ̀, láì ṣe pé ó bá sọ̀rọ̀, láì ṣe pé ó bá jíròrò papọ̀. Àdúrà túmọ̀ sí pé mo rí Ọlọ́run bó ṣe yẹ kí n rí. Kí ni báwo ló ṣe yẹ rí bí bàbá? Ó tún wá ní pé mo gbúdọ̀ tún rí Ọlọ́run, kò ṣe bí bàbá nìkan, bí ẹni tí ọ̀wọ̀ tọ́ sí, ẹni tí ọ̀wọ̀ tọ́ sí. Ẹ̀wọ̀n tó sọ ní ẹsẹ̀ kẹsàn yẹn náà, ó ní ní ẹsẹ̀ kẹsàn yẹn, ó ní nítorí náà báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí n bá bá sọ̀rọ̀, tí mò ń kí bàbá mi, Kí n kàn mọ́ wò ó gẹ́gẹ́ bí bàbá. Bó ṣe wù kí bàbá fẹ́ràn ọmọ tó, kò fẹ́ kí n bóun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò ní ọ̀wọ̀. Ó fẹ́ kí n bóun sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀. Olófi sọ pé kí á bọ̀wọ̀ fún kí ni orúkọ rẹ. Ìyẹn túmọ̀ sí pé nígbà bá ń bá bàbá mi, lóòótọ́ mo ní bàbá, mo ti rí bó ṣe yẹ kí n rí, mo rí gẹ́gẹ́ bí bàbá mi, mo sì tún rí bá jù bẹ́ẹ̀ lọ, mo rí gẹ́gẹ́ bí ẹni tó ọ̀wọ̀ tọ́ sí. Ìgbà míì èèyàn máa ń fi bàbá rẹ̀, irùngbọ̀n bàbá rẹ̀ ṣeré. Ìgbà míì èèyàn máa mọ̀mọ́ mi, mọ̀mọ́ mi, mọ̀mọ́ mi. Ṣùgbọ́n bó ti wọn Yorùbá ó sọ pé kèé jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Ìyẹn túbọ̀ sí pé Ọlọ́run fẹ́ ká fi ọ̀wọ̀ sí fún orúkọ rẹ̀. Òun ló ṣe máa ń dùn mí lónìí nígbà tí a bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ àbáwọn orin kórin tó jẹ́ pé èdè ayé wọn fẹ́ fi máa pe orúkọ Ọlọ́run, tó fẹ́ máa ṣe bí ìgbà téèyàn bá wọn tọ́ọ̀gì sọ̀rọ̀, òun ni wọ́n fẹ́ máa fi bọ́lọ́run sọ̀rọ̀. Ohun tọ́ọ̀gì ni wọ́n fẹ́ fi máa ṣe bẹ́ẹ̀. Ohun àwọn èdèkédè, ìsọkúsọ ayé ni wọ́n fẹ́ fi máa fi wé Ọlọ́run. Ọlọ́run ní pé gẹ́gẹ́ bí bàbá lóòótọ́ tó jẹ́ sí wa pa lè bóun sọ̀rọ̀, ṣùgbọ́n a gbúdọ̀ bá sọ̀rọ̀ tí ọ̀wọ̀tọ̀wọ̀. Mo sọ pé àdúrà túmọ̀ sí pé mo rí Ọlọ́run bó ṣe yẹ kí n rí. Báwo ni? Bí bàbá mi ti ń bẹ lé ọ̀run. Inú mi sì dùn pé mo ní bàbá tó ń bẹ lọ́run tí mo lè bá sọ̀rọ̀, tí mo lè fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú, tí mo lè sọ̀rọ̀ ọkàn mi fún, tí mo lè sọ tẹ̀dùn ọkàn mi fún. Báwo mo ṣe yẹ kí n rí? Kí n rí gẹ́gẹ́ bí ẹni tí ọ̀wọ̀ tọ́ sí, tí ọlá tọ́ sí, tó yẹ. Ìyẹn túmọ̀ sí ń gbà ń bá lọ síwájú Ọlọ́run, bàbá mi, mo dé, ẹ ṣé, mo mọ rírì yín. Mi ní lọ síwájú rẹ̀ kí nǹkan sọ pé bàbá kan tó wà lókè ń bẹ̀ yẹn, bàbá yẹn, à tó bá dá mi lóhùn, inú mi ò bá mọ̀ dùn. Màá lọ bá tọ̀wọ̀tọ̀wọ̀. Ohun ẹ̀kejì tá a fi ń gbàdúrà, ń gbàdúrà lákòókò nítorí pé a gbúdọ̀ rí Ọlọ́run bó ṣe yẹ kó rí. Báwo ni? Bí bàbá ẹ̀ tó yẹ tọ́wọ́ tọ́ sí. Èkejì tá a fi ń gbàdúrà ni pé à ń gbàdúrà láti fi ògo fún ẹni tí ògo tọ́ sí. But the prayer is relinquishing glory to whom it is due. Ìyẹn túmọ̀ sí pé mò ń fi ọlá àti ògo fún ẹni tó yẹ. Ẹ wo ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ 10. Ẹsẹ̀ 10 yẹn sọ wípé kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni lí ayé. Ó ní kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Ẹ wo ohun tí Bíbélì ń sọ ń bẹ̀ yẹn ni. Tí n bá ń bèèrè lọ́wọ́ wa pé kí ló nílò láti gbàdúrà, ó ń sọ wípé ńgbà tí n bá tiẹ̀ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ àbí ńgbàkúgbà tí mo bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, mo ń sọ fún Ọlọ́run wípé gbogbo ohun tó tọ́ tó yẹ, ọ̀nà rẹ ló yẹ, ọ̀nà rẹ ló sì tọ́. It is the way, its way that should be done on earth and in heaven. Pé tí n bá fẹ́ gbàdúrà bí mo ń tọ̀ Ọlọ́run lọ o, mo ń fi ọlá àti ògo pé kìí ṣe ìfẹ́ tèmi, kìí ṣe ògo mi, kìí ṣe ìmọ̀ mi ni mo fẹ́ kó ṣẹ̀ṣẹ̀. Ti rí pé àdúrà ti ju pé n tí mo lọ sọ́dọ̀ Ọlọ́run nítorí tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ gbà lọ. Torí pé Bíbélì tẹ̀ wá sọ pé mo gbúdọ̀ fi ògo fún gan, mo ń fi ọlá fún pé wo, mo ń bọ̀ wájú rẹ lóòótọ́ bàbá, gẹ́gẹ́ bí bàbá mi, ṣùgbọ́n tí mò ń wá bá yín fún kìí ṣe ìfẹ́ tèmi gan mo fi ó ṣẹ. Ṣe mọ̀ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá lọ wájú Ọlọ́run, ìta mọ́ ń fẹ́ kó ṣẹ ní ìfẹ́ tiwa. Pé ìyìn tí mo fẹ́ ni mo fẹ́ kó ṣẹ, kìí ṣe ìfẹ́ tiyín. Olúwa, mo nílò mílíọ̀nù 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 tó gbẹ́gbẹ̀rún pọ̀n kó wọnú ayé mi àtọ́lọ̀. Ṣe mọ̀ pé tó bá ti dàbí ẹni pé yóò rí gbà, yóò sọ pé kí wàá nìdí tí mo fi ń gbàdúrà? Àṣọ ló lè pèsè, àṣé kò lè bá ẹni mi pàdé, èmi ní gbàdúrà mọ́. Bọ̀ Bíbélì sọ pé nígbà bá lọ, ká sọ pé ìjọba rẹ ni kó dé. Ìjọba rẹ̀ túmọ̀ sí pé ọ̀nà rẹ̀ òun ni kó jọba bó bá ṣe fẹ́ ká jẹ́. Toró sọ pé bó bá ṣe rí lọ́run ni kó rí láyé. Ẹ sì mọ ìfẹ́ tó ń ṣe lọ́run tá a fẹ́ kó ṣe láyé, ìfẹ́ ta ni? Ìfẹ́ ti Jésù. So Bíbélì wa sọ fún wa wípé nígbà bá ń gbàdúrà, à ń fi ògo fún ẹ tógo tọ́ sí, à ń fi ọlá fún ẹ tọ́lá tọ́ sí. À ń sọ wípé mo sọ pé kìí ṣe pé mo ń bọ̀ wájú rẹ, àbí lónìí mo fẹ́ gbégbé ayé tó wù mí, àbí lónìí mo fẹ́ kí ìfẹ́ mi kó ṣẹ, àbí lónìí nǹkan tí mo fẹ́ mo fẹ́ kó wá sí ìmúṣẹ. Hàn, mo sọ pé lónìí mo ń fi gbogbo òní lé ọ lọ́wọ́, ìfẹ́ rẹ kó ṣẹ. Ṣé ẹ ti rí gbàdúrà ju tí mo fẹ́ gbà lọ? Ṣé ẹ ti rí pé ìdí tá a fi ń gbàdúrà ó ju èrò tèmi lọ? Pé ẹ̀hẹ́n, jẹ́ n rówó he lónìí, jẹ́ n rajọ̀ ọ̀pọ̀. Torí ibi tá a bá ti àwọn míì máa ń gbàdúrà bá jẹ́ kí mo rántí àdúrà kan tí ẹnìkan tó máa ń gbà, ó mọ̀ gbọ́, jẹ́ n rajà tán Lọ́wọ́ àwọn oníbàárà mi kí wọ́n tó rántí wípé àwọn ti tà lọ́pọ̀ fún mi. Ṣe ti mọ̀ pé àwọn àdúrà kífẹ́ mi yóò ṣẹnu, àwọn àdúrà olè jíjà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni sọ wípé ìfẹ́ tiẹ̀ ni kó ṣẹ. So àdúrà ju pé ìtorí tí mo fẹ́ rí gbà lọ. Àdúrà jẹ́ tọ́lọ́run ṣe létò pé àkọ́kọ́, ó rí mi gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí mi. Ṣó dáa kó mọ́ jáde nulẹ̀, kó mọ́ bá bàbá àtìyá rẹ̀ sọ̀rọ̀? Ṣó dáa kó mọ́ wu ìwà bó ṣe wù kó rí? Rárá o. So tó o bá rí Ọlọ́run bó ṣe yẹ kó rí, ó gbàdúrà lójoojúmọ́, kò ní ní ọ́ lára. Àdúrà jẹ́ pé láti fi ọlá ògo fún ẹni tó tọ́ sí. Kí ló sì sọ pé ńgbà tá a bá fògo fún, à ń sọ pé Olúwa, kìí ṣe ìfẹ́ tèmi ni mo fẹ́ bá rìn lónìí o, kìí ṣe tí mo fẹ́ ṣe ló wù mí, ìfẹ́ tiẹ̀ ni. Àbí kí ló sọ nínú ẹsẹ̀ 10 yẹn gẹ́gẹ́ bí mo ṣe fi wọ́n láìkan? Ó ní kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Ìkẹta, àdúrà túmọ̀ sí àbá nílò láti gbàdúrà nítorí pé ó ní í ṣe pẹ̀lú gbígbára lé Ọlọ́run fún òní wa. Ìkẹta gangan òun làwa máa ń mú kúrò nínú àdúrà tá a fi máa ń rò pé òun nìkan nìdí tó fi yẹ ká gbàdúrà. I said prayer is relying on God for what we need. Gbígbára lé Ọlọ́run, gbígbọ́kànlé Ọlọ́run fún àwọn òìní wa lójoojúmọ́. Lọ́pọ̀lọpọ̀ gbà, bí mo ṣe sọ, òun la máa ń gbọ́kànlé la fi máa ń wò pé àdúrà nu. Ẹ wo ẹsẹ̀ 11 àti 12, ó ní fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ẹsẹ̀ 12 sọ pé dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. So àdúrà ní túnṣe pẹ̀lú bíbá Ọlọ́run sọ̀rọ̀ pé kó bá ní mi pàdé. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé òun kọ́ bíbá ní mi pàdé gangan kọ́ ní ìbẹ̀rẹ̀. Mi mọ̀ bóyá ohun tí mò ń sọ yé wa. Tó bá jẹ́ pé mo ní gbogbo nǹkan lódùlódù, tó rọ́lọ́run nìkan ló ní lódùlódù. Tó bá jẹ́ pé mo ní gbogbo nǹkan tí mi ò tẹ̀ nílò láti sọ pé mo fẹ́ béèrè nǹkan, Ọlọ́run sì fẹ́ kí n gbàdúrà. Kí nìdí? Torí pé mo gbúdọ̀ rí gẹ́gẹ́ bí bàbá mi tí mo gbúdọ̀ bá sọ̀rọ̀. Mo gbúdọ̀ rí gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ kí ìfẹ́ rẹ̀ kó ṣẹ nínú ayé mi. Bí mo ṣe ń jáde pé kìí ṣe ìfẹ́ mi mo fẹ́ mú ṣẹ lónìí, ìfẹ́ rẹ̀ ni kó ṣẹ. Ìkẹta wá ní pé bó ti wù kí ní gbogbo nǹkan tó, màá tún láì nìkan tí màá nílò láti sọ fún bàbá mi. Bóyá nílé ìsìn ni àbí nínú ilé mi, màá ní àìní kan. Olófi sọ pé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Àwọn mi ò ní ẹ oúnjẹ òòjọ́ wa, èmi lóúnjẹ tí màá jẹ. Mo ní ìrẹsì, bóyá àwọn tálíkà ni ò lọ́lọ́run bá wí bẹ́ẹ̀. Èèyàn lè ní oúnjẹ tí ò ní lè jẹ, oúnjẹ téèyàn ní báyìí tí ò sì ní lè jẹ. Ẹnìkan sọ wípé ó lẹ́nìkan, ó ní ó ń ṣàìsàn kan, ara rẹ̀ sì yá. Lẹ́yìn ìgbà tára ẹ̀ yá, gbogbo oúnjẹ tó bá ń jẹ kò ní túmọ̀ sí, kò lè mọ̀ bóyá oúnjẹ dùn, kò yẹ mọ̀ bóyá kò dùn. Ó kàn ṣáà ń jẹun torí pé mo nílò láti jẹun ni, kò lè ní ìmọ̀ rẹ̀. Ṣé ẹ ti rí pé Ọlọ́run ló máa ń fúnyàn lóúnjẹ àdídùn jẹun? Pé èèyàn rí jẹ, ó dùn lẹ́nu èèyàn, Ọlọ́run ni. Ẹlòmíì fẹ́ jẹun tó jẹ́ wípé ó sì ń wo oúnjẹ báyìí pé oúnjẹ sì wù mí jẹun, ṣùgbọ́n mi ì lè jẹ. Ṣé ẹ ti rí pọ́lọ̀ ló fún yàn lóúnjẹ òòjọ́ rẹ̀ lónìí? Tí wọ́n bá wò pé mo ní ìrẹsì, mo lẹ́wà, mo ní gàrí, mo ní gbogbo ẹ̀ lé, mo ní chicken, mo ní ẹran tí mo lè jẹ, mi ò nílò àtúntì béèrè pé Olúwa fún mi jẹ mọ́. Ó ń ṣera rẹ̀. Èèyàn máa ń ní nǹkan tí èlé jẹ, kìí ṣe ẹni tó nílò àti béèrè pé fún mi ni ẹni tí ò ní lé nìkan. Ẹni tó ní gan pé Olúwa, ìwọ ló lè jẹ jẹ, fún mi lóúnjẹ òòjọ́ mi jẹ. Ẹ̀kejì tó tún wá fi hàn mí bẹ́ẹ̀ tí mo rò pé a lè dá ṣe fúnra wa, òní dárí gbèsè wa jì wá bá a ṣe ń dárí gbèsè jì àwọn onígbèsè wa. A lè dáríjì ara wa. So pàtẹ ní pé o wò pé mo lóúnjẹ tí ń jẹ, mo lè dá dáná, ẹ̀mí mo nílé, so lè dáríjì ara rẹ. Torí láti bójú rere Ọlọ́run pàdé, láti rí ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, o nílò láti ké pè pé Olúwa dáríjì mi. Ṣe ti rí pé ìdí tá a fi ń gbàdúrà pọ̀? So ní abẹ́ gbígbára lé Olúwa, pé àdúrà túmọ̀ sí pé mo gbára lé Olúwa fún àwọn nǹkan tí mo nílò. Òun ni mo fi yẹn hàn wá pé fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí. Ẹ̀kejì, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Níparí, prayer is resting on God's wisdom to navigate life. Àdúrà túmọ̀ sí pé mo jẹ́ kí ọkàn mi balẹ̀ láti rìnrìn àjò ọjọ́ iwájú. Àdúrà túmọ̀ sí pé mo jẹ́ kí ọkàn mi balẹ̀ láti rìnrìn àjò ọjọ́ iwájú. In tó túmọ̀ sínú pé tí n bá fẹ́ rìnrìn àjò ọjọ́ iwájú, Kò sẹ́ni tó lè ṣọ́ mi, kò sẹ́ni tó lè darí mi àfi Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 13. Bíbélì sọ wípé má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láéláé. Ó ní mo sọ pé àdúrà túmọ̀ sí wípé mo fi ọkàn balẹ̀ nínú Olúwa, nínú ọgbọ́n Olúwa láti rìnrìn àjò ọjọ́ iwájú. Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Bíbélì sọ wípé má ṣe fà wá sínú ìdánwò. Ẹmẹ tó lè ṣe tá a fi ní bọ́ sínú ìdánwò, Ọlọ́run. Ẹmẹ tó lè gbà wá ní ọwọ́ bìlísì, Ọlọ́run. Ó ní èdè bó sọ pé and deliver us from evil. Ibi tó lè gbà wá kúrò nínú ibi, tó lè gbà wá kúrò lọ́wọ́ bìlísì, Ọlọ́run. Ṣé ti rí pé nísìn káàtẹ̀ ní mi ò gbàdúrà tí mo fẹ́ jẹ, tí mo ní mo ní lọ́wọ́, tí n fẹ́ gbàdúrà ìdáríjì pé k'Ọlọ́run dáríjì mi tí mo rò pé mi ò ṣẹ̀, ọwọ́ bìlísì ńkọ́ àti ìdánwò tá à ń dojúkọ lójoojúmọ́. Bíbélì jẹ́ ká mọ̀ pé kò tọ́ sí ipasẹ̀ ènìyàn láti tọ́ ìṣiṣẹ́ ara rẹ̀. Kò sí lọ́wọ́ wa láti tọ́ ìṣiṣẹ́ ara wa. Lójoojúmọ́ la gbọ́dọ̀ máa fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ pé Olúwa darí mi, tọ́ mi, pa mí mọ́, fojú rere rẹ sí mi lára. Ṣé ti rí pé ìta ń gbàdúrà, bá a ṣe ń gbàdúrà kìí ṣe nítorí ta fẹ́ rí gbà nìkan, bọ̀ bí kò ṣe pé a fẹ́ tún fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ pé Olúwa ràn mí lọ́wọ́, pa mí mọ́. Àìmọye ibi tó ń ṣẹlẹ̀ láyìíká láyìídà tó jẹ́ pọ́lọ́ nìkan ló ń kó wa yọ. Àwọn míì máa ń lọ ṣoògùn ìfura, wọ́n ń ṣe gbogbo gbogbo tó wù kó o ṣe. Àwọn tó ti ṣe ṣáájú, àwọn dà lónìí? Ọ̀pọ̀lọpọ̀ gan ló kúkú àìtọ́jọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹnìkan tó ń pa wá mọ́, tí kì í sùn, tí kì í tòògbé, òun náà ní ta ni? Jésù Olùgbàlà. Ṣó wà ní képe lójoojúmọ́ láti sọ pé Olúwa, mo fi ọ̀nà mi lé ọ lọ́wọ́? Ṣé ti rí pé ìdí láti gbàdúrà pọ̀ ju pé nítorí tí mo fẹ́ rí gbà lọ? Bíbélì sì sọ pé nígbà bá tún gbàdúrà gan àti àtúwá tún lè gbàdúrà pé fún mi láwọn nǹkan báyìí. Ìyẹn túmọ̀ sí pé tó bá jẹ́ pé o ti ń béèrè fún nǹkan tó o tí ì rí gbà, má sọ pé mi ì gbàdúrà mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún nílò láti ṣe toró tọ́ láti rí gbà. Bí mo ṣe ṣe sọ ń bẹ̀rẹ̀, o lè sọ pé torí ẹ bàbá mi wọn ò fún mi ní tí mo fẹ́, ìgbà wọn sì ti fún mi, mi ní ké pé mi ní kí bàbá mi mọ́. Ṣe mọ̀ pé ní ọmọ ń gọ̀nù torí pé bàbá rẹ bí ọ gan, ó túmọ̀ sí ó fún ọ, ó sọ fún ọ pé o nílò láti máa bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láṣálẹ́ yìí fún àǹfààní tí ẹ fún wa láti bá àwọn èèyàn yín sọ̀rọ̀ ọ̀rọ̀ nu. A gbàdúrà pé kẹ́ ẹ lo ètò àwọn intatisọ lálẹ́ yìí láti ran àwọn èèyàn wa lọ́wọ́. Ẹ ṣé fún tẹ̀sán tẹ̀ ti ṣe. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. A fẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo ata bí sínú ẹran ara òun ló ti jogún ẹran ara ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. A ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tá a bá fẹ́ mọ̀ sí, a tún lè pè wá láti mọ̀. Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sì jẹ́ kó yé wa wípé gbogbo wa òun ni èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí. Kí sì ni èrè ẹ̀ṣẹ̀? Bíbélì sọ nínú ìwé Róòmù yìí kan náà, orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú yìí ṣe ikú ti ìyapa nípa ti ara, ṣùgbọ́n ó sọ nípa ikú ti ẹ̀mí. Ìyẹn túmọ̀ sí pé ńgbà bá kú tán láyé yìí, á yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ibi méjì ló wà lẹ́yìn ikú o. Àwọn èèyàn sọ wípé ẹni tó kú ó nísinmi. Kìí ṣe gbogbo ẹni tó kú ló nísinmi o. Ibi méjì ló wà lẹ́yìn ikú. Inú iná wà, ìkejì sì ní ọ̀run rere ní ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì wa sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, nítorí gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó níbi tó tọ́ sí wa ní ikú sí ọ̀run àpáàdì. Yẹn là ń pè ní ikú kejì, torí pé ikú túmọ̀ sí ìyapa. Ìyapa ni ikú. Bẹ́ẹ̀ ni Bíbélì wa fi sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Yẹn túmọ̀ sí pé a yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá sì sí níbi tọ́lọ́run wà, ìyẹn túmọ̀ sí pé a wà ní ibì kejì tí í ṣe ọ̀run àpáàdì. Gbogbo wa Bíbélì pè lẹ́lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo wa ní èrè ikú náà tọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fi wá sílẹ̀ bẹ́ẹ̀. Kò sọ pé àwa ni ká mọ wọ́ ọ̀nà fúnra wa. Kò sọ wípé a ti bí ọ náà nu ẹ̀ṣẹ̀ àmọ̀dí ni a bí ọ pẹ̀lú rẹ̀, tó o bá rọ́nà dọ́dọ̀ mi, o dọ́dọ̀ mi, bó o bá rọ́nà, o dọ́dọ̀ mi. Ọlọ́run ṣe ìlànà náà fún wa nípasẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni sọ pé Ọlọ́run rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni sì sọ pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, Bẹ́ẹ̀ni ní pé Kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 36 lè sọ pé ẹni tí ó gbọ́ ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí kì í gbọ́ ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Mo fẹ́ sọ fún wa láṣálẹ́ yìí, tó o bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó kúrò lórí rẹ, kí wọn náà lè sọ wípé mò ń lọ sọ́run, mo ti kúrò ní ọ̀nà ọ̀run àpáàdì, mo ti wà ní ọ̀nà ọ̀run rere, ìwọ náà nílò láti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Kí ló nílò láti ṣe? Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀. Kò sọ pé Jésù Olúwa, dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀, mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí, sọ mí dọmọ rẹ, o ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi, ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Tó bá jẹ́ pé o ti ṣèpinnu lálẹ́ yìí tó fẹ́ ká mọ̀, o lè pè wá lórí àwọn nọ́mbà wa 08162081344, 08162081344, tàbí WhatsApp nọ́mbà wa nìkan lélẹ́yìí 09012912344, 09012912344, tàbí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. Títí di ọjọ́ 8, àlàáfíà Ọlọ́run ní fún yín.
Gbẹ́kẹ̀lé ní Jésù